BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ ní gbogbo ibi tí ẹ bá ti ní àǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùn bí àjùrẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní èyí tá a rí gbà láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Òpin ọ̀sẹ̀ láwa yìí kò ní jọ̀pin ẹ̀mí wa láṣọba mi aláwòrábí. Ẹ ti mọ̀ wá, ẹ ti mọ̀ ṣe wá níkànnì tí a wà yìí pé gbogbo bó ṣe ń lọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa là máa mú wá sí etí ìgbọ̀nyín. Ó yá ọ láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Òkèlè àkọ́bù mi tó jẹ́ kókó orí rẹ̀ láàárọ̀ òní, òun ni ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ o lórí ẹni tí ń ṣe Nyesom Wike. Irú ọ̀rọ̀ wo ni ààrẹ sọ? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Abubakar Malami ó ti gbé ìgbésẹ̀ padà o látàrí bí ilé-ẹjọ́ ṣe gbé ẹsẹ̀ lé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú dúkìá rẹ̀. Ó ti sọ̀rọ̀ o, kí ló sọ? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Adájọ́ àgbà kan ni ó ti sọ di mímọ̀ fún àwọn adájọ́ akẹgbẹ́ rẹ̀ àti àwọn èèyàn tí wọ́n wà ní ẹ̀ka ti ètò ìdájọ́ wípé ẹ gbógun ti ìwà àjẹbánu, ẹ̀kọ́ tí kún sí irúfẹ́ ìwà kan. Ó mẹ́nubà ó, ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ṣẹ̀rántí arábìnrin Mary Abila ní ẹni tó jáde láyé sí ilé ẹni tí ń ṣe alákòóso fún iṣẹ́ òde. Àwọn mọ̀lẹ́bí rẹ̀ ti kọ̀wé lọ sí ọ̀dọ̀ ọ̀gá ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà. Kí ló sọ pé ó dé? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, lórí ọ̀rọ̀ ọlọ́pàá ìpínlẹ̀, gẹ́gẹ́ bí ẹnìkan máa ti sọ̀rọ̀, ó ti sọ di mímọ̀ pé ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ó wà nílẹ̀. Ẹ gbọ́ bẹ́ẹ̀ ni náà ṣe sọ ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Pásítọ̀ kan òun ni ó ti ń ṣe bẹ́ẹ̀ ló ti ń fi ohùn léde lásìkò yìí o wípé ẹ gbà mí o, àwọn agbésùmọ̀mí wọ́n ti ń dúnkokò àti ṣekú pa èmi àti àwọn ará ilé ìjọsìn mi. Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ lẹ́lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ wá gbọ́ eléyìí níbi tí àwọn ọmọ Yorùbá kan ti ń pè fún ìgbésẹ̀ kan ní ilẹ̀ Yorùbá. Ìgbésẹ̀ wo làwọn ọmọ Yorùbá yìí ń gbé ni wọ́n ń pè fún? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á kúrò ńbẹ̀, ẹ jẹ́ á tẹ̀sí ọwọ́ iwájú lórí ọ̀rọ̀ ìjínigbé tí àwọn akẹ́kọ̀ọ́ lánàá ní ilé ẹjọ́ níjọba fi ẹ̀sùn bíi 10 kan àwọn ẹni wọ̀nyí pé àwọn náà wọ́n lọ́wọ́ sí ìṣẹ̀lẹ̀ ìjínigbé náà. Gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn, tá a bá lọ tá a bá dé, ká wá máa mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ Káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ó yá, bíṣẹ́ ò bá pẹ́ ní ẹnìkan kì í pẹ́ṣẹ́. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn ìròyìn yẹn lọ́yọ̀ kọ̀ọ̀kan ní àárọ̀ òní. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ nípa ti ẹni tí ń ṣe alákòóso fún olúìlú lẹ́wà Nyesom Wike, gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé ẹ wò ó, gbogbo nǹkan ló yà lára ọ̀tọ̀, gbogbo nǹkan ló dá o lábẹ́ ìṣèjọba Nyesom Wike, gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ alákòóso fún olúìlú lẹ́wà Àbújá. Ọdún 50 rèé tí a ti dá olúìlú lẹ́wà Àbújá sílẹ̀. Ẹni tí ń ṣe Nyesom Wike ó tún ṣe eléyìí, ó yà lára ọ̀tọ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n sọ eléyìí dímọ̀ lọ́jọ́ Ẹtì Friday àná òde yìí níbi ọ̀rọ̀ ìdúpẹ́ kan èyí tí ó wáyé fún àṣeyọrí àwọn àkànṣe iṣẹ́ tó ń lọ bí 31 káàkiri olúìlú lẹ́wà Àbújá láàrin ọjọ́ 28 èyí tí wọ́n ti ń bá iṣẹ́ náà bọ̀. Ẹni tí ń ṣe olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà Godswill Akpabio tó ṣojú fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó gbóṣùbà káre fún Nyesom Wike àti àwọn ikọ̀ rẹ̀ látàrí bí wọ́n ṣe fi ara jìn fún àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìdàgbàsókè lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n sọ ọ́ di mímọ̀ sí iwájú ní pé alákòóso fún olúùlú lẹ́wà Àbújá ó ti fi ìwà adarí gidi hàn pẹ̀lú gbogbo àwọn àkànṣe iṣẹ́ tó tọwọ́ rẹ̀ wáyé ní àwọn apá ibìkan ní olúùlú lẹ́wà Àbújá, gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé olúùlú lẹ́wà Àbújá kì í ṣe fún Nyesom Wike nìkan, fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni. Ó sì ti mú gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní gbogbo ìgbà tí òun bá ń rí àwọn ọ̀nà yìí, àwọn afárá bíríìjì tó so ìlú méjì pọ̀, òun á sì máa gbóṣùbà káre fún ẹni tí ń ṣe Nyesom Wike látàrí bí òun náà ṣe ṣiṣẹ́ takuntakun láti rí i pé gbogbo àwọn nǹkan wọ̀nyí wá sí ìmúṣẹ. Nígbà tí Nyesom Wike yóò sọ̀rọ̀ tiẹ̀, ó ní ẹ wò ó, látìgbà tí mo ti dé orí ipò yìí nínú oṣù kẹjọ ọdún 2023, oríṣiríṣi àwọn òṣìṣẹ́ ni mo ti bá pàdé tí wọ́n ti sì ṣe ohun tó dùn mọ́ mi nínú, ló jẹ́ kí n tún túbọ̀ jáwọ́ sí gbogbo àwọn nǹkan èyí tí mò ń ṣe lásìkò yìí. Nyesom Wike sọ̀rọ̀ ilẹ̀kùn ẹ̀fẹ́ ká inú ìwé ìròyìn The Nation ilẹ̀ ó ti rí ká lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ kó ń bẹ̀, ẹ jẹ́ àtẹ̀sí ọwọ́ iwájú. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Abubakar Malami, ni ó ti gbéná wojú ìpinnu ìdájọ́ tí ilé-ẹjọ́ gíga orílẹ̀‐èdè Nàìjíríà ṣe látàrí bí wọ́n ṣe gbé ẹsẹ̀ lé gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú dúkìá rẹ̀, tí ó sì ń tẹnumọ́ ọ̀rọ̀ wípé ẹ wò ó, òun ò gbàgbọ́ nínú ẹ̀ka ètò ìdájọ́ orílẹ̀‐èdè Nàìjíríà. Abubakar Malami, láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ rẹ̀ sípa ti ìgbóhùnsí afẹ́fẹ́, Bello Doka, ló fi ọ̀rọ̀ yìí léde ní àná Ẹtì ọjọ́ Friday, tó sì sọ di mímọ̀ pé òun ò gbà ó, òun ò gbà rárá pẹ̀lú ìdájọ́ tí ilé ẹjọ́ gíga ṣe àgbékalẹ̀ rẹ̀ wípé gbogbo àwọn dúkìá òun ní kí wọ́n lọ gbẹ́sẹ̀ lé. Gẹ́gẹ́ bí alákòóso tẹ́lẹ̀ yìí ṣe ti wá sọ di mímọ̀ pé ní báyìí òun yóò gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n tó lọ pẹ̀lú ìwé òfin àti ẹ̀tọ́ rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe àgbéyẹ̀wò irúfẹ́ ìpinnu yìí, nítorí ìpinnu yìí, nítorí ìdájọ́ yìí kò dùn mọ́ òun nínú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ láti ọ̀dọ̀ ẹni tí ó súnmọ́ Abubakar Malami, ó ní lótìtọ́ àti lódodo òun mọ̀ wípé ilé ẹjọ́ ń ṣe tiwọn ní o, ṣùgbọ́n òun mọ̀ pé ìdájọ́ òdodo yóò lékè gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹ má gbàgbé pé lánàá òde yìí ni ẹni tí ń ṣe adájọ́ àgbà ní ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí olúùlú lẹ́wà Àbújá tí wọ́n ní wọ́n ti ní pé kí wọ́n lọ gbẹ́sẹ̀ lé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú dúkìá èyí tí ó pọ̀ dáadáa ti Abubakar Malami. Abubakar Malami wá rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ pé ẹ wò ó, ẹ má tí ì wá sí òpin o, ẹ má tí ì dá mi lẹ́bi pẹ̀lú ohun tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ yìí. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn The Punch lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ á kúrò níbẹ̀, ẹ jẹ́ á lọ síbi tí ẹnìkan tí ń ṣe adájọ́ àgbà ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà tó ti ń fi ohùn léde sí gbogbo àwọn akẹgbẹ́ rẹ̀ àti gbogbo àwọn èèyàn tí wọ́n wà ní ẹ̀ka ti ètò ìdájọ́. Adájọ́ àgbà ti ìpínlẹ̀ Benue, Justice Maurice Ehemabe Ikpamebese, ni ó ti rọ gbogbo àwọn adájọ́ àti àwọn ènìyàn tí ń ṣiṣẹ́ lẹ́ka ti ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ gbé ogun ti ohun tó ní ṣe pẹ̀lú ìwà àjẹbánu, ẹ gbégi dínà ohun tó dàbí pé mo láàyò lórí ẹnìkan tó bá gbé wá sí iwájú yín láti ṣe ìdájọ́ rẹ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé ẹ̀ka ètò ìdájọ́ kò yẹ kí irú eléyìí kó máa wáyé, ó yẹ kí àwọn ará ìlú máa ní ìgbàgbọ́ délẹ̀ nínú ẹ̀ka ètò ìdájọ́ ní. Ẹni yìí ó pagi ìkìlọ̀ yìí lọ́jọ́ Ẹtì Friday níbi ìpàdé kan èyí tí wọ́n ṣe ní ìlú Makurdi. Nínú àtẹ̀jáde tí ó wá jáde láti ọ̀dọ̀ ẹni tí ó súnmọ́ adájọ́ àgbà yìí, ìyẹn Justice David Jolly, òun ni ó sọ dímọ̀ pé ṣe rí ìwà àjẹbánu yẹn, ó máa ń mú àwọn nǹkan kan dínkù fún wa lẹ́ka tí ètò ìdájọ́. Tá a bá ń gba rìbá, tá à ń ṣe oríṣiríṣi wípé ẹni yìí ni mo fẹ́ gbè sí lẹ́yìn, à ń ṣe bẹ́ẹ̀, à ń ta epo sí aṣọ ààlà ẹ̀ka tí ètò ìdájọ́ ní lórílẹ̀‐èdè Nàìjíríà. A sì gbọ́dọ̀ jẹ́ kí ọ̀rọ̀ òṣèlú kó wọ̀ wá lórí nípa ti ìdájọ́ tí à ń ṣe ní orílẹ̀‐èdè Nàìjíríà. Adájọ́ àgbáyé wa sọ di mímọ̀ sí iwájú wípé a jẹ́ ká ṣe ojúṣe wa. Òun rọ gbogbo àwọn tí májísírèètì wípé ẹ gbégi dínà gbogbo àwọn à ń sún ẹjọ́ síwájú ní ọ̀nà tí kò tọ́. Ìdájọ́ tẹ́ lè ṣe lójú ẹsẹ̀, ẹ ṣe ní kíákíá, ẹ yé máa sún síwájú nítorí àwọn nǹkan kan tẹ́ fẹ́ rí níbẹ̀. Ẹnì yìí sọ̀rọ̀ ilẹ̀kùn nínú ọ̀rọ̀ tó fi ránṣẹ́ sí gbogbo àwọn akẹgbẹ́ rẹ̀. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tìríkà ńlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó dá ẹ jẹ́ àtẹ̀síwájú. Ìròyìn eléyìí ló mà dá lórí arábìnrin Mary Abila, ẹni tí ó ṣe bẹ́ẹ̀ tó jáde kúrò láyé sí ilé ẹni tí í ṣe alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ òde, David Umahi. Nígbà tí David Umahi dẹ̀ ti wá ṣàlàyé bí ọ̀rọ̀ náà ṣe jẹ́, àwọn mọ̀lẹ́bí olóògbé yìí ni wọ́n ti kọ̀wé ẹ̀sùn rawọ́ ẹ̀bẹ̀ sí ọ̀gá ọlọ́pàá ti orílẹ̀-èdè Nàìjíríà, Ọlátúnjí Dísù, láti tètè bá wọn dá sí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí ó, wípé kò fẹ́ yí àwọn mọ́ o bí wọ́n ṣe ń tẹ̀sẹ̀ dúró láti yọ̀ǹda òkú ẹni yìí fún àwọn kí àwọn lọ ṣe ohun tó tọ́ lórí rẹ̀. Wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ènìyàn tí ọ̀rọ̀ kàn nípasẹ̀ agbẹjọ́rò fún mọ̀lẹ́bí náà lásìkò tí wọ́n bá wọn oníròyìn sọ̀rọ̀ ní agbègbè olùyà iléeṣẹ́ ọlọ́pàá ní àná òde yìí. Yusuf sọ di mímọ̀ pé Mary Abila, ẹni tí wọ́n yàn sí iléeṣẹ́ alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ òde David Umahi, ló jáde kúrò ní ayé ní ọjọ́ 27 oṣù tí ó kọjá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé látìgbà náà ni wọn kò tí ì yọ̀ǹda òkú rẹ̀ pẹ̀lú bí gbogbo àwọn nǹkan ṣe lọ, bí ìgbìyànjú láti ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí rẹ̀ láti gba òkú ẹni yìí, wọ́n ní wọn kò yọ̀ǹda rẹ̀ o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn mọ̀lẹ́bí yìí ní sùúrù wọn ò lè gbé mọ́ o, ni wọ́n fi wá kọ̀wé ránṣẹ́ sí ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, Káyọ̀dé ẹni tí ń ṣe Ọlátúnjí Dísù, ní pé kó jọ̀ọ́, ní pé kó bá wọn dá sí ọ̀rọ̀ yìí, kó bá wọn gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n ní kíákíá kí wọ́n lè yọ̀ǹda òkú arábìnrin yìí fún àwọn, kí àwọn sì lọ ṣe ètò ìsìnkú rẹ̀ ní ọ̀nà tó tọ́ àti ọ̀nà tó yẹ. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀. Inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ àtẹ̀sí ọwọ́ iwájú. Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ rọ́bà ìdáàbòbò láàrin ọkọ àti ìyàwó. Wọ́n ti sọ dímọ̀ pé ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ohùn léde lásìkò yìí, tí wọ́n sì sọ dímọ̀ pé àwọn kò lè lórúfẹ́ nǹkan wọ̀nyí fún àwọn ìyàwó wọn o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó máa dàbí ẹrù fún àwọn ìyàwó wọn ni tí ó bá di orí wípé a fẹ́ bímọ, a ò bímọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé oríṣiríṣi àwọn ìpalára kan ní àwọn nǹkan wọ̀nyí máa ń bá dé tó bá ti ń pọ̀ jù tí àwọn ń lò ó fún àwọn ìyàwó àwọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìdí eléyìí, ìdí nìyí tí àwọn kò sì lè máa lo àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú, wọ́n sọ débi wípé ohun tí àwọn ń sọ yìí tí ò bá yé àwọn ènìyàn wípé àwọn tí àwọn lè máa lò ó tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n lásìkò yìí àwọn ò mọ bó ṣe máa rí lára àwọn ìyàwó wọn ní àsìkò yìí. Torí náà ni àwọn ṣe ń fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ò lè lo rọ́bà ìdáàbòbò, àwọn ò lè lò ó fún àwọn ìyàwó wọn. Ọ̀pọ̀ àwọn ọkùnrin náà ni wọ́n wá ṣe ètò ìfọ̀rọ̀wérọ̀ fún, tí wọ́n sì sọ ọ́ di mímọ̀ pé ẹ wò ó, pàápàá jùlọ kọ́ńdọ̀mù yìí kò ń ṣe nǹkan tí àwọn lè fi gbogbo ara gba tirẹ̀. Kódà àwọn ìyàwó àwọn, wọ́n máa ń fi apá kan tì í síbì kan tá a bá ń sọ̀rọ̀ nípa kọ́ńdọ̀mù. Bákan náà ni ẹnìkan náà torúkọ rẹ̀ ń jẹ́ Mahata, òun náà sọ di mímọ̀ pé kọ́ńdọ̀mù yìí ó dàbí ohun tí ó Kì í jẹ́ kí ọkùnrin gbádùn ìyàwó rẹ̀ nígbà tí nípa ti flesh to flesh, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Oríṣiríṣi ọ̀rọ̀ ni àwọn èèyàn sọ nípa ti ohun tó ní ṣe pẹ̀lú kọ́ńdọ̀mù yìí. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Punch, mo ti sọ ṣáájú, lẹ́ẹ̀tìríkà láàárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, tá a bá lọ, tá a bá dé, ká wá máa tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn tó kù. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ má gbàgbé pé ìpolówó ọjà làgùnmu ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lórí ìròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń lọ lójú tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí, òun ni kẹ́yìn gbàdé ẹ̀ka ìpolówó ọjà wa níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ sì lè gba àwọn ojú òpó ayélujára wa kàn sí wa láìpẹ́ láì jìnnà, àwa náà á dá yín lóhùn. Ó yá o, ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí àwọn ìròyìn yẹn. Yorùbá bọ̀ wọ́n níbi tá a bá roko tì sí ibẹ̀ láti ń tẹ̀sí ọwọ́ iwájú lórí ọ̀rọ̀ ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ní o. Ẹni tí ń ṣe adíje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú SDP, Adéwọlé Adébáyọ̀, ni ó ti ṣe àtìlẹ́yìn fún ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, tó sì sọ ọ́ di mímọ̀ pé eléyìí ló lọ pẹ̀lú ìlànà òfin nínú ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé ìbẹ̀rù pé àwọn gómìnà ìpínlẹ̀ fẹ́ ṣì í lò kò jẹ́ tuntun nípa ti ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Adébáyọ̀ ni tó sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ẹtì Friday níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ rẹ̀ ní orí ètò lórí ètò amóhùnmáwòrán kan. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ láti fi èsì sí bí wọ́n ṣe ń gbé sọ́tún gbé sósì tá bá sọ̀rọ̀ nípa ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, tí ó sì sọ di mímọ̀ wípé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí ṣẹ́rí lórí ọ̀rọ̀ ọlọ́pàá ìpínlẹ̀, gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ nínú àpò ìṣúra ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní kí wọ́n ti fa gbogbo owó rẹ̀ yọ láti rí i pé ó wá sí ìmúṣẹ lórílẹ̀-èdè Nàìjíríà, tó sì sọ di mímọ̀ pé gbogbo ẹ̀ ló lọ ní ìbámu pẹ̀lú ìṣèjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe ìrólágbára fún gbogbo àwọn ìjọba ní tí wọ́n ti ṣetán láti fi ààyè gba irúfẹ́ nǹkan wọ̀nyí lórí ọ̀rọ̀ àwọn ajínigbé, ìwà ọ̀daràn àti àwọn nǹkan mìíràn tó lè máa da omi àlàáfíà ìlú rú. Gẹ́gẹ́ bó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú wípé lóríṣiríṣi ni ó yẹ kí wọ́n ti máa gbéyẹ̀wò lásìkò yìí tí a máa ń sọ̀rọ̀ nípa ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Ó béèrè nípa àwọn nǹkan kan ní pé ta ló fẹ́ máa ṣe agbátẹrù iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ yìí. Adébáyọ̀ wá sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn ìjọba ìpínlẹ̀ gangan níṣẹ́ yìí wà lọ́wọ́ wọn púpọ̀ púpọ̀ tí wọ́n bá fẹ́ mọ̀ wípé kí ìwà ọ̀daràn kó ṣe bẹ́ẹ̀ kó dópin ní ibi tí wọ́n ti ṣẹ̀ wá àbí ibi tí wọ́n ṣe ìjọba lé lórí. Bẹ́ẹ̀ náà ló sọ di mímọ̀ pé lórí ìbẹ̀rù pé àwọn gómìnà kan wọn yóò ṣi àwọn ọlọ́pàá ìpínlẹ̀ yìí lò, ẹ wò ó kù sí ọwọ́ wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ láti ọ̀dọ̀ ẹni yìí ní pé gómìnà tí ó bá ṣì ìwà wò nípa ti ọlọ́pàá ìpínlẹ̀, kí wọ́n dìbò yọ ọ́ kúrò ní ipò náà níbi ètò ìdìbò èyí tí ń bọ̀ ní ọ̀nà. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn ẹ̀fẹ́ ká nínú ìwé ìròyìn Vanguard lẹ́wọ́ tìrìkà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ àtẹ̀síwájú. Ẹnìkan tí ń ṣe gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run, regional leader of Church of Christ in Nation, Reverend Ezekiel Dachomo, òun ni ó ti sọ di ọ̀rọ̀ pé àwọn afurasí agbésùmọ̀mí ni wọ́n ti ń fi àròkò ránṣẹ́ sí òun àti àwọn mọ̀lẹ́bí rẹ̀ o àti àwọn ọmọ ìjọ rẹ̀ wípé àwọn yóò ṣe ikú pa òun láìpẹ́ jọjọ. Gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ lórí ìkọlù tí àwọn aráabí yìí ti fi ránṣẹ́ sí òun ní ìpínlẹ̀ Plateau. Dachomo, ẹni tí ó sọ eléyìí mọ̀ nínú àtẹ̀jáde èyí tí ó fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ní ọjọ́ Ẹtì Friday, tó sì fi ẹ̀dà rẹ̀ tó fi ránṣẹ́ sí gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn, àwọn àjọ elétò ààbò. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tó kọ ní èdè Haúsá àti èdè Gẹ̀ẹ́sì, níbẹ̀ ló ti pagi ìkìlọ̀ wípé ẹ wò ó, láìpẹ́ láì jìnnà wọ́n ti ní pé wọ́n ń bọ̀ wá kọlù mí o. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, bí ẹ kò bá gbàgbé wípé nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn ní àwọn Fúlàní ti kọ́kọ́ fi ránṣẹ́ sí òun, kó tó di wípé wọ́n tún fi ránṣẹ́ ní ìgbà kejì wípé àwọn ń bọ̀ wá kọlù òun àti àwọn ọmọ ilé ìjọsìn rẹ̀ o. Gẹ́gẹ́ bí ẹnì yìí ṣe ti wá gba lẹ́tà yìí ni ó ti wá fi ránṣẹ́ sí gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn pé ọ̀rọ̀ ìdúnkokò yìí ó ti ṣe bẹ́ẹ̀ o, ó ti ń pọ̀ jù fún òun, lòun ṣe tètè sọ̀rọ̀ sókè kó tó di wípé ó wálẹ̀. Tí òun ò bá sọ̀rọ̀ sókè, ẹ̀ sọ wípé òun ò sọ̀rọ̀, òun dẹ̀ ti sọ̀rọ̀ sókè báyìí o. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ pé kílẹ̀ ṣe òun, kí lòun ṣe gan tí wọ́n fi ń lépa ẹ̀mí òun. Gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ síta wípé tó bá jẹ́ irú eléyìí ni yóò gba ẹ̀mí mi nítorí òun ṣe bẹ́ẹ̀, òun jà fún àwọn ènìyàn, ó ṣeé ṣe kí Ọlọ́run ṣe ìtẹ́wọ́gbà òun tí wọ́n bá gba ẹ̀mí òun. Ẹ wo bàbá yìí sọ̀rọ̀ ilẹ̀kùn ẹ̀fẹ́ ká inú ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ ká lọ síbi tí ẹgbẹ́ àwọn ọmọ Yorùbá ní òkè òkun ní apá North America, ẹgbẹ́ ọmọ Yorùbá of North America, ni wọ́n ti pè fún ohun tó ní ṣe pẹ̀lú ètò ààbò tó múnádóko káàkiri orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn àṣeyọrí tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ wọn ní ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, nígbà tí wọ́n gbóṣùbà káre fún ìjọba àpapọ̀ àti àwọn ẹ̀ṣọ́ aláàbò fún àṣeyọrí iṣẹ́ yìí. Àwọn tó wá wà ní òkè òkun ni wọ́n ti wá sọ di mímọ̀ tí wọ́n sì yànnàná rẹ̀ wípé àsìkò ti tó láti jáwé sóbì nípa ti ààbò fún àwọn ilé ẹ̀kọ́ lọ́lọ́kan-ò-jọ̀kan. Nínú àtẹ̀jáde tí ẹni tí ń ṣe ààrẹ wọn gbogbogbò, Ayọ̀dèjì Fámúyídé, tí ó sọ, àti òun àti ẹni tí ń ṣe akọ̀wé rẹ̀ Rótìmí Kútèyí ni wọ́n jọ fi ọ̀rọ̀ yìí léde wípé a ti gbọ́ o sí ọ̀rọ̀ òmìnira àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ tí wọ́n jí gbé ní ìjọba ìbílẹ̀ Oríire. A sì dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n kópa ribiribi lórí ìṣẹ̀lẹ̀ yìí. Àwa rọ ìjọba ní pé kó má jẹ́ kó tán síbẹ̀ o, kí wọ́n gbìyànjú láti ṣe kíni, láti rí wípé wọ́n jẹ́ kí gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò kó múnádóko ní àwọn agbègbè ilé ẹ̀kọ́ lọ́lọ́kan-ò-jọ̀kan, kírúfẹ́ nǹkan wọ̀nyí má bàa wáyé. Bákan náà ni wọ́n pè fún àwọn àkànṣe iṣẹ́ ìdàgbàsókè èyí tí wọn yóò kọjú rẹ̀ sí àwọn akẹ́kọ̀ọ́ láti ọ̀dọ̀ àwọn ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀. Nínú ìwé ìròyìn The Nation lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Lánàá òde yìí ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nígbà àwọn ọkùnrin mẹ́ta kan ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti fi ẹ̀sùn bíi 10 kàn lórí pé wọ́n jẹ̀bi ẹ̀sùn nípa ti ọ̀rọ̀ ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ ní ìjọba ìbílẹ̀ Oríire. Wọ́n fi orúkọ wọn léde gẹ́gẹ́ bí Abdulrasaq Umar aka Abu Khalifa, Yunusa Musa, Yunusa bin Musa, Shamsu Adamu Sani aka Abu Itisa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mọ̀ pé ẹ̀sùn 10 ni wọ́n fi kọ́ wọn lọ́rùn ní ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá lánàá, wípé wọ́n lọ́wọ́ sí ìwà ìgbésùmọ̀mí, ìjínigbé àti àwọn nǹkan míì. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé gbogbo àwọn aráabí ni wọ́n ṣẹ̀ wá láti ìpínlẹ̀ Niger. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mọ̀ pé wọ́n lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn èèyàn tí ó jí àwọn aráabí yìí gbé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ sí iwájú, ní báyìí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé bí ẹjọ́ náà bá ṣe ń lọ, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọn yóò máa fi tó àwọn ará ìlú létí wípé ibi tí nǹkan dé dúró yìí o, wọ́n ti rí àwọn mẹ́ta yìí, wọ́n ti rí wípé wọ́n jẹ̀bi délẹ̀délẹ̀, wọ́n sì ti fi orúkọ wọn àti ojú wọn léde pẹ̀lú ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n lọ́rùn. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Daily Post, Punch, Gbogbo wọn lọ gbé ní àárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú ibi tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ̀rọ̀ nípa Nyesom Wike pé ó ń ṣe dáadáa. Tá a bá ń sọ̀rọ̀ nípa bí ó ṣe jẹ́ alákòóso fún ọ̀rọ̀ alákòóso fún olúùlú lẹwa Àbújá, ìyẹn Nyesom Wike, ni wọ́n sọ pé ó ń ṣe dáadáa. Ṣé gbà pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, Abubakar Malami ló ti gbéná wojú ìdájọ́ tí ilé ẹjọ́ gbé kalẹ̀ wípé kí wọ́n lọ gbẹ́sẹ̀ lé gbogbo àwọn dúkìá rẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe wáyé ní àná. Kí lẹ rí sọ̀rọ̀ rẹ̀? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, adájọ́ àgbà ìpínlẹ̀ kan ló ti sọ dímọ̀ pé ẹ kọ etí kún, ẹ ti ọwọ́ ìwà àjẹbánu bọlẹ̀ lẹ́ka ti ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn ìwà mìíràn tó lè ta epo sí aṣọ àlà ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí lẹ rí sọ̀rọ̀ adájọ́ àgbà yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ tá a dẹ̀ ká sí etí ìgbọ́yín pé mọ̀lẹ́bí arábìnrin Mary Abila ni wọ́n ti ń pè fún yíyọ̀ǹda òkú ẹni yìí nítorí ó ti ń pẹ́ jù lójú wọn. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Àwọn ọkùnrin tí wọ́n sọ ìdí pàtàkì tí àwọn kò ṣe lè lo rọ́bà ìdáàbòbò condom fún àwọn ìyàwó wọn àti mú bí wọ́n ṣe sọ lọ́tùn lósì àti mú wá sí tìgbọ̀nyín. Kí lẹ rí sọ̀rọ̀ àwọn aráabí yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, ẹ wá gbọ́ lórí ọ̀rọ̀ ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ àti sọ ọ́ di mímọ̀ fún yín pé Adébáyọ̀ ti sọ ojúwòye rẹ̀ lórí ọ̀rọ̀ yìí gangan. Ṣe gbà pẹ̀lú rẹ̀? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Pásítọ̀ kan gbajúgbajà, Reverend Jomo, òun ló ti sọ di mímọ̀ lásìkò yìí pé wọ́n ti ń dúnkokò àti pa èmi àti àwọn ọmọ ìjọsìn mi o, ẹ gbà mí o. Ó fi ohùn léde. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹgbẹ́ àwọn ọmọ Yorùbá ní òkè òkun, wọ́n máa ti fi ohùn léde tí wọ́n sì sọ ọ́ di mímọ̀ wípé níbi tí nǹkan dé dúró yìí o, kí ìjọba mú ọ̀rọ̀ ètò ààbò ní ilé ẹ̀kọ́ lọ́lọ́kan-ò-jọ̀kan kí wọ́n mú lókùnkúndùn. Ẹ fẹ́ kà á àti sọ bí tẹ́ máa kà á sí fún yín. Ibo lẹ fẹ́ gbà dá sí? Ẹ gba ibi tí ó yẹ kẹ́ gbà, abẹ́ comment section ní kẹ́ gbà dá sí fún wa láàárọ̀ òní. Lórí ọ̀rọ̀ ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àti sọ dímọ̀ pé àwọn mẹ́ta yìí ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti rí mú, tí wọ́n sì fi ẹ̀sùn 10 kàn wọ́n. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ òní bàjẹ́. Níbi la ó rí mọ́ fún ti ìròyìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún níbi tí a wà yìí láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti ṣe kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀dọ̀ ti àwọn ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà. Tá bá ń sọ̀rọ̀ nípa Super Falcons, ẹ má gbàgbé wípé wọ́n ń gbáradì fún ìdíje wọn, ìyẹn ife ẹ̀yẹ ti ilẹ̀ adúláwọ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ tó yẹ kó wáyé ní ìlú Casablanca ní èní ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé kò ní lè láǹfààní láti máa wáyé mọ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nítorí àwọn ìdí pàtàkì kan èyí tí wọn kò fi léde. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró ni wípé ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn kò ní láǹfààní láti máa wáyé ní ibi tí ó yẹ kó ti wáyé ní báyìí. Ẹ má gbàgbé wípé wọ́n ń gbáradì láti kópa níbi ìdíje ife ẹ̀yẹ ti ilẹ̀ adúláwọ̀, tá a máa sọ̀rọ̀ nípa ti àwọn obìnrin tó fẹ́ wáyé lórílẹ̀‐èdè Morocco, bẹ̀rẹ̀ láti ọjọ́ 26 oṣù tí a wà yìí wọ ọjọ́ 16 oṣù kẹjọ. Ẹ dẹ̀ má gbàgbé wípé eléyìí ni wọ́n tún fi ń gbìyànjú láti lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé tó fẹ́ wáyé lórílẹ̀‐èdè Brazil ní ọdún tí ó ń bọ̀. Níbi tọ́rọ̀ dé dúró yìí, ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ yóò ṣe lọ fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ti orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bí kò ṣe sí ìgbáradì fún wọn lásìkò yìí. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká tẹ̀ sí ọwọ́ iwájú. Ìròyìn eléyìí òun ló dá lórí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ní o, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni tí ń ṣe Gift Orban, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní o, ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó ṣeé ṣe kó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan pẹ̀lú àdéhùn àyálò, ìyẹn loan. Ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n sì ń fi ìdí rẹ̀ múlẹ̀ fún wa ní lásìkò yìí ni wọ́n pè ní Amedspor. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ọ́ di mímọ̀ pé ó ṣeé ṣe kó lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí láti inú ikọ̀ agbábọ́ọ̀lù tí ó ti ń bọ̀, ìyẹn Hoffenheim ní orílẹ̀-èdè Germany. Wọ́n ní bí ọ̀rọ̀ bá ṣe ń lọ, àwọn yóò máa fi tó wa létí, ṣùgbọ́n lásìkò yìí, wọ́n ní ẹ̀kọ́ ti fẹ́ ṣojú mímu fún Gift Orban láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀-èdè Turkey. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ apá abẹ̀yẹn. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe Aubameyang. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù lọ́wọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Arsenal, ìyẹn Emerick Aubameyang, ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó ṣeéṣe kó máa padà lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù kan níbi ìdíje Spanish La Liga. Àwọn ṣẹ̀ṣẹ̀ dé ni wọ́n, ìyẹn Deportivo La Coruna, ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Gabon yìí, ẹni tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona rí nínú ikọ̀ agbá nínú níbi ìdíje Spanish La Liga, ní báyìí ó ṣeéṣe kó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Deportivo La Coruna ní ọjọ́ Ẹtì Friday àná yìí, tó sì máa tọwọ́ bọ ìwé àdéhùn lọ́dún 2 pẹ̀lú wọn. Ẹ má gbàgbé pé inú ikọ̀ agbábọ́ọ̀lù Olympique Marseille ni ó ti ń bọ̀ láti wá darapọ̀ mọ́ àwọn aráabí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Aubameyang. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká tẹ̀ sí ọwọ́ iwájú lọ sí ọ̀dọ̀ ti àwọn Chelsea, níbi tí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Delap ni ó ti ń wọ́n ti ń jẹ ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu láti ọ̀dọ̀ Yakubu Ayégbèní wípé tí ikọ̀ agbábọ́ọ̀lù Everton bọ́ lè gbé agbábọ́ọ̀lù yìí wọlé, á dára púpọ̀ púpọ̀, á wúlò fún wọn. Ẹ má gbàgbé pé Xabi Alonso ló ti náwó sí agbábọ́ọ̀lù yìí wípé tán bá fẹ́ lọ, kí wọ́n máa lọ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Yakubu Ayégbèní ṣe tí wàá gbọ́ sí ọ̀rọ̀ náà, wọ́n ní pé ẹ wò ó, tẹ́ bá láǹfààní láti gbé ẹgbẹ́ o, nítorí á wúlò fún yín púpọ̀ púpọ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ ní apá abẹ́yẹn. Ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, níbi tí wọ́n ti sọ di mímọ̀ pé ààrẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid, ìyẹn Enrique Cerezo, ni ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé nípa ló ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ iwájú yìí, Julian Alvarez, ni àwọn ò ṣetán láti tà ó. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ibi làwọn fẹ́ jẹ́ kó ó wà fún ọdún pípẹ́. Eléyìí ni wọ́n fi fún ẹni tí ń ṣe ààrẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Joan Laporta, ni wọ́n fi fún ní èsì lórí ọ̀rọ̀ tó sọ nípa Julian Alvarez, ẹni tí wọ́n ti ń fi ojú sí lára. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe ààrẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid tó ti sọ di mímọ̀ pé àwọn ò ṣetán láti ta irúfẹ́ agbábọ́ọ̀lù yìí lásìkò yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn. Jẹ́ ká lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń fi ìdí rẹ̀ múlẹ̀ fún wa wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France, ìyẹn Didier Deschamps, ni ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé níbi tí Ọlọ́run ràn mí lọ́wọ́ dé rèé o, ìfẹsẹ̀wọnsẹ̀ kojú orílẹ̀-èdè England lónìí ló máa jẹ́ èyí tí màá ṣe ẹ̀rí rẹ̀ kẹ́yìn fún orílẹ̀-èdè France. Gẹ́gẹ́ bó ṣe sọ eléyìí di mímọ̀ ní àná òde yìí ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé ní òní. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé ẹ wo, òun náà ti gbìyànjú tó gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France. Tí n bá sọ pé mi ò ṣe mọ́ lásìkò yìí, ẹ kí mi kẹ́ kí mi dáadáa. Ìròyìn yẹn ni ó tún gbòde kan wípé Zinedine Zidane yóò máa rọ́pò ẹni yìí tí ó bá fi ipò náà sílẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti orílẹ̀-èdè France. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Lionel Messi, níbi tí ó ti sọ̀rọ̀ nípa àwòrán kan èyí tí ó ti wẹ Lamine Yamal. Lionel Messi ni ó ti sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn tí gbogbo àwọn fọ́nrán yìí tí ó fi ojú léde. Gẹ́gẹ́ bí ó ṣe wá sọ dímọ̀ pé iṣẹ́ rántí eléyìí ló wáyé ní ọdún 2007, nígbà tí Lamine Yamal sì wà ní ọmọ kékeré nígbà náà, tí Messi dẹ̀ wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Wọ́n ní àjọ UNICEF ló ṣe àgbékalẹ̀ ètò ìkówójọ yìí, ẹni wọ́n fi ṣe bẹ́ẹ̀ rí wípé Messi àti Lamine Yamal wọ́n ṣàdédé pàdé ara wọn, níbi tí fọ́nrán ti sọ di mímọ̀ pé àwòrán ti sọ di mímọ̀ pé Messi Ó ń wẹ Lamine Yamal. Ẹ má gbàgbé pé àwọn méjèèjì ni wọn yóò máa kojú ara wọn ní ọ̀la tá a bá ń sọ̀rọ̀ nípa ìdíje ife ẹ̀yẹ ti àgbáyé, ìyẹn World Cup final láàrin orílẹ̀-èdè Spain àti orílẹ̀-èdè Argentina. Oníyanṣẹ́ wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe ní bàjẹ́. Níbi làwọn rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, àwa aláwọ̀ máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, èdè ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.